Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ìyẹn Alhaji Atiku Abubakar, ó mà ti tú àṣírí burúkú síta nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ìjọba fún mọ̀lẹ́bí Tinubu àti láti sọ àwọn ẹbí àti ara ẹ̀ di olówó àti ọlọ́rọ̀ tabua ẹni Tinubu ń ṣe láti bí ọdún kan àti oṣù 3 tó ti gbàjọba orílẹ̀‐èdè yìí. Nínú àtẹ̀jáde tí Àtíkù fi síta nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Paul Ibe ló ti jẹ́ kó di mímọ̀ wípé àṣírí kan ṣẹ̀ṣẹ̀ tú sóun lọ́wọ́ wípé iléeṣẹ́ NNPC Limited, ìyẹn àjọ elépo rọ̀bì orílẹ̀‐èdè yìí, ó ní wọ́n ní ẹ̀ka kan tí wọ́n ń pè ní NNPC Retail, ìyẹn ẹ̀ka tó jẹ́ pé òun ló ń bá wọn ṣe àràtúntà epo, tó jẹ́ pé bí epo bá ti dé NNPC Limited Retail yìí, òun ló ń gbé epo fún gbogbo àwọn onílé epo. Ó ní Tinubu mà ti rà fún rẹ̀ báyìí. Ó ní kì í wá ṣe kó forúkọ rẹ̀ rà á. Ó ní iléeṣẹ́ kan tó ń jẹ́ OVH ìní Tinubu fi rà á. Ó ní iléeṣẹ́ OVH yìí, abẹ́ iléeṣẹ́ epo Orlando tí ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Tinubu yìí, Wálé Tinubu, jẹ́ olùdarí, ó ní ni wọ́n fi OVH yìí ra NNPC Retail. Ó ní eléyìí burú jáì, ó láṣìírí burúkú tó yẹ kó ṣe ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ní kàyéfì ni. Alhaji Atiku Abubakar kò tó wá dúró. Ó ní bí Tinubu ṣe ṣèjọba lẹ́kọ̀ọ́ tó ń fi iléeṣẹ́ Alpha Beta àti iléeṣẹ́ Primero tó fi ń gba owó ìjọba ìpínlẹ̀ Èkó àti owó àwọn ará ìpínlẹ̀ Èkó, ó ní ló tún ti ń ṣe ní ìjọba àpapọ̀ báyìí o. Ó ní wọn yóò tó rántí olójú ọ̀nà tí Tinubu gbé síta láti ṣe, ìyẹn ojú ọ̀nà Èkó sí Calabar àti ojú ọ̀nà Badagry sí Sokoto. Ó ní bílíọ̀nù 24 dọ́là, $24 billion, èyí tí yóò fẹ́ súnmọ́ 50 bílíọ̀nù náírà, 50 tírílíọ̀nù náírà owó Nàìjíríà báyìí. Ó ní ní kọ́ńtrátì tí Tinubu tó gbé síta fún ọ̀nà náà, tó sì ní kàyéfì ló jẹ́ pé ọ̀rẹ́ Tinubu tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́, kódà tó jẹ́ pé ọmọ Tinubu yìí Ṣèyí Tinubu, òun náà tó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá iléeṣẹ́ náà, ìyẹn iléeṣẹ́ tí òyìnbó ní Jibril Chagoury tó jẹ́ olùdásílẹ̀. Ó ní ní Tinubu gbé ọ̀nà náà fún, èyí tó túmọ̀ sí pé bí gbé Tinubu gbé tírílíọ̀nù 50 tírílíọ̀nù, ₦50 trillion, ó gbé kọ́ńtrátì ẹ̀ fún rẹ̀ nípasẹ̀ ojú ọ̀nà Èkó sí Calabar àti ojú ọ̀nà Sokoto sí Badagry ni. Alhaji Atiku Abubakar wá ní pẹ̀lú bí tí Tinubu ṣe ń bá nǹkan lọ, tó jẹ́ pé òun ló tún yan rẹ̀ bíi mínísítà ọ̀rọ̀ epo, tó tún fi ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ nígbà tó wà nílé iṣẹ́ epo Mobil, tó tún yún alàgbà Pius Akínyẹ̀lú rẹ̀ tó fi ṣe alága àjọ NNPC báyìí. Ó ní gbogbo eléyìí túmọ̀ sí pé Tinubu kàn fẹ́ máa pawó sápò ààrẹ lọ ni, tó sì jẹ́ pé ìjọba tí yóò sọ òun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ dolówó àtọlọ́rọ̀ ni ló ń ṣe.